Ẹ̀yin tèmi, fíìmù Aburúmákù apá kẹta ó ti jáde o. Ó ti show báyìí lórí Yinka Quadri TV. Níbẹ̀ ni wọ́n ti show rẹ̀, kì í ṣe channel wa kọ́ ló ń show rẹ̀ o. Ẹ máa sá lọ sí Yinka Quadri TV, níbẹ̀ ni ẹ ti máa wo fíìmù Aburúmákù apá kẹta. Fíìmù náà ti jáde báyìí báyìí báyìí. Ẹ máa sáré lọ síbẹ̀, ẹ máa túyáyá, ẹ máa túyàyà, ẹ máa sáré lọ sí Yinka Quadri TV láti lọ wò ó. Ẹ̀yin tèmi, tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí ẹ ń wo fídíò wa nìyí, ẹ jọ̀wọ́ ẹ tẹ subscribe button, torí wípé nǹkan tí ẹ máa ń ṣe lórí channel wa nìyí, a ó máa sọ bí ọ̀rọ̀ fíìmù bí ó ṣe ń jáde. A máa ń ṣe review nípa àwọn fíìmù tó ń bọ̀ àti àwọn fíìmù tí ó ti wà lọ́nà tí àti àwọn èyí tó ń show, gbogbo rẹ̀ ni a máa ń sọ níbí. Bí a ṣe sọ fún yín wípé a máa sọ fún yín nígbà tí fíìmù Aburúmákù apá kẹta tí ó bá jáde, àti gbé jáde o. Fíìmù náà ti jáde báyìí. Ẹ máa sáré lọ sí Yinka Quadri TV láti lọ wò ó. Ó ti yá, ẹ máa túyẹ́yẹ́, ẹ máa túyẹ́yẹ́, ẹ máa túyẹ́yẹ́ lọ síbẹ̀. Ẹ̀yin tèmi, a kò ní rí jù báyìí lọ. Ire lójú gbogbo ọmọ rí o. Ó tún dọjọ́ mi ọjọ́ rè, ó dìgbà.